Wọ́n ń fẹ̀sùn kan àwọn Tinubu pé wọ́n ń dà láàfíà lẹ̀ Yorùbá rú. Bẹ́ẹ̀ làwọn Tinubu náà sọ pé àwọn tó ń jà fún Yorùbá Nation, àwọn náà fẹ́ pín orílẹ̀-èdè tí wọ́n ń da orílẹ̀-èdè rú. La ṣe gbé wá sórí ètò ìjọ yẹn pé tá a bá ní ká bira wa léèrè, tá gan ni ká sọ pé ó ń da ilẹ̀ Yorùbá rú? Tinubu, ọ̀pọ̀lọpọ̀ yẹn gbàgbọ́ pé ọlọ́gbọ́n ni, olóye ni wọ́n ní, ṣùgbọ́n ọgbọ́n àtòyé tó ní, wọ́n ní kó wá lò ó fún gbogbo ọmọ Yorùbá, ìyẹn nígbà tí Yorùbá Nation bá bọ́ sí. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú títí ẹ̀, wọ́n nílẹ̀ Yorùbá kéré, ìjẹ́ tó máa wá láti ilẹ̀ Yorùbá yẹn, wọ́n ní kò ṣe nǹkan tó máa pọ̀. Nítorí ìdílé, ẹ jẹ́ kí n pín nọ́mbà tẹ́ máa lò. Ta ni ká sọ pé ó ń dalẹ̀ Yorùbá rú? Bí wọ́n ṣe ń fẹ̀sùn kan àwọn Tinubu pé àwọn olóṣèlú yìí ó, nítorí pé Tinubu fẹ́ jẹ ààrẹ o, wọ́n ń dalẹ̀ Yorùbá rú, wọ́n ti ń domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Bẹ́ẹ̀ làwọn Tinubu followers náà sọ pé àwọn tó ń pè fún Yorùbá Nation o, wọ́n làwọn ni wọ́n fẹ́ náà ń da àlàáfíà ilẹ̀ Yorùbá rú. La ṣe gbé wájọ ẹ̀ kókè, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest, kájọ mọ̀ ta gangan ló ń dalẹ̀ Yorùbá rú. Ẹ jẹ́ kájọ sọ, ẹ jẹ́ kájọ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ yẹn máa ní àmàsọ tọ́njò ní o. Làwọn èèyàn bá pe Quadri Hamzat pé wọ́n bá ní mi ò nífẹ̀ẹ́ Yorùbá Nation. Mo ní báwo lẹ́yìn ṣe máa ń sọ̀rọ̀ báyìí lọ, mọ̀ dàrú má pọ̀ nú ẹ̀yìn yẹn. So ẹ̀yìn yẹn, mo ti pín nọ́mbà yẹn sísàlẹ̀, but nọ́mbà yẹn orí WhatsApp nìkan òun ní kẹ́ ti pè. Ẹ má pè nọ́mbà yẹn direct. WhatsApp call only, WhatsApp call only, WhatsApp call only. Ẹ má pè nọ́mbà yẹn direct o, so that oníkálukú á lè láǹfààní láti kópa, oníkálukú á lè láǹfààní láti participate lórí ètò. Mo ti pín nọ́mbà yẹn sísàlẹ̀, +233 578 482 980, but lórí WhatsApp nìkan ni o, lórí WhatsApp nìkan, +233 578 482 980, lórí WhatsApp nìkan. Ẹ má jòjú bẹ́ẹ̀ lọ. Ẹ ló ẹ kúrọ̀ lẹ́.
Ẹ̀lú, ẹ̀ka lẹ́sà o.
Ah, alẹ́ lẹ́yìn wá, ìrọ̀lẹ́ làwa wà.
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀ka lẹ́sà, ẹ kú ètò.
Ẹ mà ṣeun, ẹ ń follow wa.
Sunday ló ń pè yín láti South Africa o.
Mr Sunday láti South Africa, ọ̀rọ̀ méjì lẹ́ máa bá wa dá sí.
Bẹ́ẹ̀ ni, ok sà.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan pè mí nígbà tá a parí ètò oúnjẹ tàbí jẹrin. Wọ́n ní Quadri Hamzat pé kò ṣe yẹn dáadáa lẹ̀ Yorùbá. Ń bá ní kí ló dé? Wọ́n ní lọ́jọ́ tí mò ń sọ̀rọ̀ pé Yorùbá Nation nìkan ló yẹ kí a máa fi rédíò wa polówó, mu ní àhà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn èèyàn, ìjọ wa possible kò jẹ́ pé ká dá lè ṣẹlẹ̀ for the fact pé Yorùbá Nation ni mo support, tí mo dẹ̀ like láti inú ọkàn àti inú ẹ̀jẹ̀ mi, a lè gbé sórí lẹ́nu iṣẹ́. Ó dàbí kéèyàn jẹ́ Muslim kó dẹ̀ máa gbaṣẹ́ lọ́wọ́ Christian, kó máa gbaṣẹ́ lọ́wọ́ àwọn oníṣègùn ìbílẹ̀. Tó bá ti jẹ́ pé láwà nìkan ló ń wé kiri àbí jálàmí àkàn ló ń gbé káàkiri àdúgbò, á baṣẹ́ jẹ́. Ẹ̀ ń dé point mi.
Bẹ́ẹ̀ ni sà, mò ń gbádùn yín sà.
So mo ṣàfihàn pé ẹ̀yin èèyàn, a máa ní ìdìmọ̀ràn yín lórí ẹ̀, kẹ́ bá wa dá sí, kájọ fòye gbé.
Ok sà.
Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ta ni ká sọ pé ó ń da àlàáfíà lẹ Yorùbá rú nínú àtúntẹ̀lé Tinubu ni o, àbáwọn oní Yorùbá Nation?
Ok sà. Gẹ́gẹ́ bí ọpọlọ ọmọdé tèmi pẹ̀lú nǹkan tí èmi lè sọ sí ètò yìí náà ni pé torí a jọ wà lórí ètò náà ni àwa ń follow yín gidigidi gan. So lọ́jọ́ Sunday nígbà tẹ́ ń ṣètò, àwa ń bẹ̀ náà ni. Tẹ́ bá rántí, ẹ̀ ṣe kọ́ kankan, ẹ kò ṣètò ń pòkè.
Bẹ́ẹ̀ni.
Èmi o máa parí ètò. Ok, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ sọ́rọ̀ yẹn náà ni pé àti sùúrù àti kánjú, ọgbà ọgbà náà ní méjèèjì. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe lè sọ ẹ, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹni tó ń dà lúrú. Ẹni tó ń dà lúrú ò ju Yorùbá Nation lọ sà. Kò dẹ̀ sí nǹkan tí mo ṣe mú wá bẹ́ẹ̀ ń pé ẹni tó ń dà lúrú ò ju Yorùbá Nation lọ ní pé ṣé èní nìyá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ Yorùbá ni àbí àná? Ìyá yìí ti ń jẹ àwa Yorùbá yìí bọ̀, ọjọ́ ti pẹ́. Nígbà tó máa ṣe election ẹlẹ́ẹ̀kejì fún Buhari, ọ̀hún ṣe ti bẹ̀rẹ̀ ń pọ̀ àwọn o, Yorùbá Nation lọ́wọ́ fẹ́ o. Ó ṣe wá jẹ́ pé ńgbà tí ọmọ títí wá fẹ́ wá jẹ president ń sìn, táwa wò ó pé ètò ẹ̀ka fi fọwọ́sowọ́pọ̀ ká wo nǹkan tó lè ṣẹlẹ̀. Ìgbìyànjú náà ní gbogbo nǹkan, kò sẹ́nì kankan tó mọ̀ ọ́ ṣe lé ayé. Oníkálukú wa ń gbìyànjú ni.
Torí ń sìn àwọn Yorùbá Nation tẹ bá mi ò lè sọ o, kò ṣe pé bí a pé mo nífẹ̀ẹ́ bàbá Tinubu àbọ̀jẹ́ bí mi ò mọ̀ wọ́n rí, mo máa ń sọ tí má ti pè lórí ètò. Àmọ́ kan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ gangan ni pé bí kinní yìí ṣe ń lọ yìí, a ti mọ̀ ní pé Yorùbá Nation yìí kò ẹwọ ẹni tó dá Yorùbá Nation lẹ̀.
QH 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 Radio.
Èmi lè béèrè lọ́wọ́ wọn tẹ bá l'opportunity láti bá wa gbé wọn wá. Èmi á béèrè pé ṣé Yorùbá Nation yìí o, ṣé kó tó ṣe election ló máa dé ni o, àbí tó bá parí election ló máa dé? Torí gbogbo wa la ti mọ̀ ní pé tó bá gbogbo wa la ti mọ̀ pé tó bá di after ọdún kẹrin o, ọ̀n láti dìbò. Tó bá di after ọdún ìbò wo ló wá jẹ́ kó dì tán tí ì dì? Gbogbo nǹkan tó wọn yíbò ṣe tọ́lọ́wọ́n fẹ́ Biafra, ọ̀wọ́n fẹ́ Biafra, ṣé gbogbo Biafra tó ń fẹ́ láti bí 20 something years back, ṣé ọ̀hún kì í padà dìbò tó bá dọdún kẹrin? Àmọ́ kan tèmi kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nínú nǹkan tó wà nílẹ̀ yìí ni pé táwọn bá ṣọ́ra ń sìn, wọ́n fẹ́ ọmọ náà lọ́ fẹ́ rán síná nìyẹn. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní dojú ìjà yìí kọra wa, ṣé nǹkan tí mo fẹ́ mọ̀ ni pé ẹ ká wọ Yorùbá Nation, Ọlọ́run gbé àwọn Èkìtì lọ sílé ẹjọ́ nípa àwọn Èkìtì o, wọn ò ní dìbò lẹ́kìtì, wọn ò ní ṣe gbá, wọn ò ní ṣàwo. Gbẹ̀yìn gbẹ̀yìn, ṣé gómìnà ti wà lẹ́kìtì báyà àbí kò tíì sí? So kí la wá ń sọ? Ẹ má jẹ́ ká máa tanra wa. Nǹkan tẹ́mi kọ́ mọ̀, nǹkan tẹ́mi rò gẹ́gẹ́ bí ọpọlọ ọmọdé mi ni pé a ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Yorùbá tí wọ́n ti wá jẹ́yàn burúkú, kò jẹ́yàn burúkú o, ká tiẹ̀ rí pé èèyàn titi wa là ń wò yìí. Tó bá dẹ̀ wá ṣe, tó bá dẹ̀ wá ṣọdún kẹrin, tó bá dẹ̀ wá ṣọdún 4, tá a dẹ̀ rí pọ́dún 4 yẹn ò tẹ́ wa lọ́rùn, táwa gan bá gbé, gbogbo wa bá dìde ń pé Yorùbá Nation làwa fẹ́ ń gbà yẹn, ẹ sọ fún mi, táwa ni ò ní support ń pé Yorùbá ní gbogbo ọjọ́ wa nífẹ̀ẹ́ lóko ń pé Yorùbá Nation yẹn wá ní gbogbo wa fẹ́, nígbà tí Yorùbá tiwa gbọ́dọ̀ ti ṣọdún 4 tí ò dẹ̀ rí nǹkan kan ṣe fún wa.
Yorùbá òun náà gan, ẹ mọ̀ pé Yorùbá òun gan náà gan, ṣé ń gbọ́ mi? Hello.
Bẹ́ẹ̀ ni sà.
QH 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 Radio.
Yorùbá òun gan tí a tiẹ̀ ń sọ náà gan, wọn certificate gan tó ń gan kojú sí ọ̀rọ̀, kò lọ primary, kò lọ secondary gan, ṣé ẹ̀dẹ̀rù kò máa ṣú ọ̀ fún Tinubu báyìí?
Tó lọ́tọ̀ bẹ́ẹ̀ no, ẹ sà, ó sún ọ̀tún Tinubu, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ rò pé máa ṣú ọ̀ fún ṣá?
Nǹkan tí mo kọ bẹ́ẹ̀ ni sà, ó sún ọ̀ fún. Àmọ́ nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ lórí ètò yìí ni pé ṣe rí program yìí, ẹ kò ṣe pé bẹ́ẹ̀ ni ń gbèjà yan kan o, èmi ò gbèjà yan kan, but ọpọlọ tọ́lọ̀ ń bá wa fún yín tẹ́ fi ń tò kò ní bàjẹ́, àdé wá yín tì.
Àmín. Àmín sà.
Agídí kọ́, èèyàn lè fi agídí mú ẹṣin lọ sódò, èèyàn ò lè fi agídí fún lómi mu sà.
Ó yé mi.
Ìdí nìyẹn tẹ́mi ṣe ń sọ pé ẹni tó ń dá wàhálà yìí lẹ̀ o, ẹni tó ń dá wàhálà yìí lẹ̀ ní apá àti tèmi bẹ́ẹ̀ mi ṣe.
Bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Ojú tèmi fi ń wò.
Bẹ́ẹ̀ ṣe rí ni. Ok, ẹja fẹ́ lómi láàyè gbà yẹn ká lè gbọ́ èrò ọkàn tẹlòmíì náà, kò fi ní dàbí pé bóyá apá kan ló ń sọ̀rọ̀ àjẹkẹ́nìkejì wí. Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn o. Yes sir.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́sà.
Lálẹ́lẹ́lẹ́.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o, ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kú ètò.
Ẹ ṣe bàbá, ṣe ń bá wa bọ̀ lórí ètò láti lẹ́sà?
Ẹ mi ò bá yín bọ̀bọ̀ sí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, tẹ́ kàn sọ lérè pé yẹn mo ní kẹ́sì mẹ́ta.
Èwo ni ẹ gbọ́ lérè fi sà?
Ẹ nípa tí pé ta ló ń da ìlú rú.
Ok.
Tinubu àti Yorùbá Nation.
Ok, pé tá a bá tiẹ̀ ní káàjọ wò ó, wọ́n fẹ̀sùn kan àwọn Yorùbá Nation agitators, wọ́n nítorí pé wọ́n ń polongo Yorùbá Nation. Tẹ́mi dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó burú nu pé kéèyàn máa fẹnu ẹ̀ pé nǹkan tó bá fẹ́. Wọ́n lè béèrè Yorùbá Nation, kán máa polongo Yorùbá Nation tí wọ́n bá ti pààyàn, tí wọ́n dẹ̀ lùyàn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ other side, àwọn tó wà ní the other side, wọ́n ní rárá o, wọ́n ní wọ́n ń dà láfíà lóru. Bẹ́ẹ̀ làwọn oní Yorùbá Nation náà sọ pé àwọn Tinubu o, wọ́n ní wọ́n ń lépa àwọn náà káàkiri. Ta ni ká wá sọ pé ó ń da ilẹ̀ Yorùbá rú náà méjèèjì?
Ṣe ní kò sí èèyàn tó tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ náà dé.
Ẹ bá sọ̀rọ̀ kéde ẹ̀ sà.
Tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà pọ̀ náà, Nàìjíríà ò fara rọ.
Bẹ́ẹ̀ ni, rárá.
Wọ́n ti ṣe òṣèlú lọ́jọ́ tó ti pẹ́, kí ni àǹfààní táwọn olóṣèlú wa ṣe fún wa kàkà?
Ẹ tó ń da àlàáfíà rú mo fẹ́ kẹ́ bá a sọ.
Ṣe ní àwọn Yorùbá Nation gan ló fẹ́ òdodo, nǹkan tó jẹ́ àlàáfíà sílẹ̀ Yorùbá. Ẹ wo bó ṣe ń pààyàn lọ́kùn tó pààyàn lóṣù. Ṣé kìí ṣe ìgbà yìí náà ni ká polongo Yorùbá Nation tó fún alálàá?
Ẹ ṣe pé nọ́mbà yẹn sórí WhatsApp sà. WhatsApp làwọn yẹn ń pèsè tó dẹ̀ clear dáadáa ń bẹ̀. Ẹ jọ, ẹ ṣeun, ẹ ṣeun sà. Ẹ orí WhatsApp yẹn ló lè ti clear dáadáa. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ sà.
Àwa ń pè láti Nàìjíríà.
Ariwo máa pọ̀ níbi, ariwo pọ̀ níbi tẹ́ ẹ wà yẹn.
Ok, ẹ jẹ́ ń kúrò ńbẹ̀.
Ẹ jọ̀ọ́, bá mi kúrò ńbẹ̀ ní ṣókí pápápá.
Ok, ẹ̀hẹ́n. Mo ní pè láti Badagry West Local Government.
Ok.
Ètò tẹ́ gbé wá, gbogbo ẹ̀dọ̀ pátá náà la gbọ́. Ṣùgbọ́n wọ́n ti bó ṣe yé gẹ́gẹ́ rí ọmọdé tí bó ṣe yé mi sí ni pé Bàbá Tinubu, kò sẹ́ni tó àgbèsè Bàbá Tinubu láti lè máa jà. Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín, ẹ kàn sọ̀rọ̀ sókè, ẹ kàn sọ̀rọ̀ sókè ni.
Ẹ̀hẹ́n. Gbogbo nǹkan tèmi jẹ́ ká tá à ń sọ fún Bàbá Tinubu ni pé kò sí bọ́n lè ṣe ṣe constitution yẹn gangan ni gbogbo ayé ló mọ̀ pé constitution ò dáa. Ẹ̀jọ̀, ṣé orí constitution yẹn náà ni bàbá yẹn náà ti fẹ́ fi ṣe ni?
Ẹ ta ló tiẹ̀ ń ta ló ń da àlàáfíà ilẹ̀ Yorùbá rú nínú ọ̀ méjèèjì bó ṣe ń sọ láti ẹ̀ ń gbé yẹ̀wò?
Ẹ̀gbọ́n yẹn ń dà àlàáfíà àwọn wá Nàìjíríà ni, because nígbà tí gbogbo majority, nígbà tí 70% bá ń sọ ní pé orílẹ̀-èdè Yorùbá tí wọ́n dẹ̀ ń pariwo, ọmọ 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 wa ló fẹ́ jogún ẹ̀, kì í ṣe orí àwa mọ́. Mélòó ni bàbá Akíntóyè dẹ̀ fẹ́ jẹ mọ́? Mélòó ni Sunday Igboho dẹ̀ fẹ́ jẹ mọ́? Ṣùgbọ́n orú bàbá Tinubu àtàwọn supporter náà, tí gbogbo wọn bá jọ fọwọ́sowọ́pọ̀ papọ̀, tí 99% bá ti, mélòó wà ní Nàìjíríà gọọmẹ̀ntì fẹ́ fèsì? Ní nǹkan táwa tó ẹ̀ ń sọ pé orílẹ̀-èdè Yorùbá gangan ló ń ṣe kí ni o, òun gangan ni àwọn tó ń pè fún òmìnira Yorùbá ọ̀hún da omi àlàáfíà Yorùbá rú. Àwọn tó ń ṣe ti party, because a sọ pé APC, a dẹ̀ sọ pé PDP, because gbogbo náà ní ọjọ́ ń.
Gbogbo wọn ojú kan ojú kan lẹ kó wọn sí.
Gbogbo náà lọ́jọ́ ń tako Yorùbá Nation. A sọ pé APC àbí bàbá Tinubu, gbogbo àwọn party, gbogbo náà lọ́wọ́ àgẹ́sì gbọ́n tí gbogbo bá jọ fọwọ́sowọ́ papọ̀ láti jà fún òmìnira, kì í ṣe torí àwa náà, fún generation tó ń bọ̀ ní. Ẹ wo gbogbo orí embassy wa, ẹ wo gbogbo orí sípò ta ni, ẹ wo irú àwọn nǹkan tó ní pé bàbá Awólọ́wọ̀ fowó ara wọn fowó Western Region rà. Ẹ jọ, ọmọ Yorùbá mélòó nísìnyí ó lè ṣẹ́ ń bẹ̀? Gbogbo yẹn ló yẹ kí gbogbo àjọ ronú wò nàṣà.
Ó yé mi.
Ó yé mi sí o.
Ó yé mi.
Pẹ̀lú àwọn ìgbìmọ̀ tèmi.
Ó yé mi.
Because wọn Yorùbá Nation làwọn ajá fún. Lágbára lọ, Ọlọ́run dẹ̀ mú adélẹ̀ lórí.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé sà. Ṣé rí, tó bá jẹ́ pé bí a ti máa ń ṣètò rèé ní gbogbo ìgbà, tàbí kí n sọ pé tó bá jẹ́ pé bí oníkálukú ṣe máa ń contribute sórí program lélẹ̀, kò ní máa sí wàhálà. Ẹ rí i pé ẹ̀gbọ́n tó pè lẹ́ẹ̀kan, àwọn sọ pé lójú tàwọn, wọn láwọn Yorùbá Nation ni wọ́n ń dá wàhálà lẹ̀. Inú mi dẹ̀ wá dùn pé nígbà tí ẹ tó pè lẹ́lẹ́kejì dẹ̀ pè, kò sọ pé ẹ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, kò sọ pé orí ẹ ti dàrú, kò sọ pé wéèrè ni. Ìgbà táwọn náà dé, àwọn náà dẹ̀ ṣàlàyé, wọ́n ní lọ́dọ̀ ti tàwọn, wọ́n láwọn oníwọ́n Nàìjíríà ló ń dàrú. Ṣé ẹ mọ̀ pé tó bá kọjú sẹ́nìkan, ó ṣeéṣe kó jẹ́ pé ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì. Òun ní nǹkan táwa máa ń sọ lórí ètò pé kẹ́nìkan má gbé ẹnìkan ṣépè. Tẹ́nìkan bá sọ nǹkan tí ò dáa, tẹ́ ẹ̀ dẹ̀ ti rí pé tí ò dáa ló sọ, ẹ̀yẹ fún wa ní eléyìí tó dáa ju tiẹ̀ lọ. Ẹ má jẹ́ kán rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá láti dá dúró. Ẹ má jẹ́ kán rí wa pé kí ló dé tí gbogbo wa máa ń ṣépè. Ẹ má jẹ́ kán rí wa bí ìgbà tó jẹ́ pé ṣé èpè la fẹ́ fi gbalẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ kán rí wa bí ọmọlúwàbí, kán rí wa bí èèyàn gidi. Ẹ ló, ẹ kúrọ̀ lẹ́sà àbí mà?
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Àwa nìyẹn. Tó ṣe é gbọ́ nǹkan tá a gbé wá sórí ètò sà?
Mo gbọ́ o, a gbọ́ gbogbo ẹ o.
Tó ẹ bá wa dá sí sà.
Àkọ́kọ́ náà, arákùnrin tó kọ́kọ́ pè yẹn, mo realize pé púpọ̀ nù wa, bóyá àti ní ìmọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lára àǹdí wa tó. Ó dà pé nǹkan tí mo fẹ́ mi fẹ́ sọ̀rọ̀ tí kò dàbí kan, mo rí pé ìmọ̀ ẹ̀ ni ò tí ì tó. Wáyé tí kò jẹ́ pé wáyé tí gbà tí Bọ́lá Tinubu lọ ní election, wáyé tá àti sọ àbígbà tí Buhari wọlé, wáyé tá àti tètè kígbe ńgbà yẹn. Òun fúnra rẹ̀ náà ló tún wá sọ pé tí Bọ́lá Tinubu bá wọlé, tó bá tẹ̀ lọ́dún 4 tán, wáyé tá àṣẹ̀ṣẹ̀ wá kóra jọ, àṣẹ̀ṣẹ̀ wá kígbe nígbà yẹn. Tó bá ti lọ́dún 4 tán, tí ò bá ṣe bá ṣe fẹ́, mo wá rí i pé òkè kò gẹ́ kò mọ, ó dà kó dàrú mọ́ lójú gbà yẹn ni. Wáyé tá àkígbe ńgbà tí Buhari fẹ́ wọlé, àti ìgbà tó ti wọlé tán la kígbe bọ̀. Tí Bọ́lá Tinubu bá wọlé, tó bá ṣọdún 4 tí ò ṣe dáadáa, ó yẹ ká ẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ ńgbà yẹn ni.
Mo rí pé kò get ẹ̀.
Ok.
Nǹkan ti wọ́ púpọ̀ gan, mi mọ̀ bóyá yìí gbọ́ nǹkan tó sọ bíbẹ̀ yẹn.
Ẹ mo ṣe rí, ẹ sà, ẹ mọ nǹkan tí mo kàn like nínú ọ̀rọ̀ tẹ̀ ń sọ sìn.
Nǹkan ti wọ́ púpọ̀.
Òun ni pé ọ̀nà tẹ́ ẹ gbà tẹ́ ẹ fi reply ẹni yẹn, ẹ rí i pé kò ń ṣe ọ̀nà pẹ́ ń bu bó ṣe yẹ kí gbogbo wa máa ṣe, bó ṣe yẹ ká máa ṣe gangan lẹ ṣe ṣe yẹn, so that tẹ́nìkan bá sọ̀rọ̀ tá a rí pé kò tẹ́ wa lọ́rùn, a kàn sọ pé à máa yẹn bóyá ọ̀rọ̀ tí à ń sọ ò tí ì yé ni, ẹ̀yin máa wá fún wa lélẹ̀ tó dáa ju títí ẹ̀ lọ.
No. Ok.
Ẹ máa bọ́rọ̀ bọ̀ sà.
Òun ok, ibi tóun ti fi wo yẹn, òkè lòun fi wò pé kákàngbé Bọ́lá wọlé. Now back to nǹkan tẹ́yìn sọ pé ta ló ń dàlú ẹ, òkè ní election kí fi ṣàpèjúwe bíi pé òférèfé òkè ni pé a fẹ́ gbéyàn kan wọlé kó lọ ṣàṣojú wa, ọmọ Yorùbá wa ní ìgbà wo. Ẹ̀kejì ń bẹ̀ ni pé orí tó bá tẹ́ wa, tó bá ti wọlé, orí ibi tó fẹ́ wọlé sí, constitution tó fẹ́ máa àti rí ẹnìkan tó fẹ́ jẹ president tó kàn máa wọlé síbẹ̀, máa lọ pé yá bí ìgbà téèyàn rán agbolé. Àwọn constitution wà tó gbọ́dọ̀ fi ṣiṣẹ́. Constitution yẹn number one yẹn kọ́kọ́ da gbogbo ẹ̀rú ná, torí orí ẹ̀ ló máa tẹ̀lé. Cheating ti pọ̀ jù nínú constitution. Ẹ wo local government tán ní lókè lọ́hùn yẹn, ẹ wo iye èèyàn tó máa represent wọn ní òkè lọ́hùn yẹn nínú house.
Ìyẹn ẹ sọ̀rọ̀ òkè ọ̀yà náà nílẹ̀ Haúsá lọ́hùn.
No, generally now, ká sọ pé káàzùn kó wọlé, òun mi bá fi yé pé òkè ló ń wò, kò sàlẹ̀.
Ok.
Kápẹ́yàn wọlé, ọmọ wa lókè ló ń wò.
Ok.
Tọmọ yín bá wọlé, kò wúlò níbi tó ń lọ, ó kàn ń lọ waste time ara ẹ̀ ní.
Ok.
Tó máa dá pàṣẹ ni, kò kì í ṣe family house ẹ̀ tó kàn máa sọ pé bàbá Dèjì ẹ̀yẹ mú apá kejì, bàbá Káfáyà ẹ̀yẹ mẹ́nu ọ̀nà, kò lè kò ń ṣe bẹ́ẹ̀ náà ṣe ń ṣe lókè.
Ok.
Àwọn èèyàn tá a máa yàn wá láti gbogbo ìlú káàkiri ìlú tó máa wá síbẹ̀, wọ́n pọ̀ jù yín lọ.
Irúwà ògìrì wá, irúwà ògìrì wá.
Bẹ́ẹ̀ ni, àwọn ti gbọ́n síwájú wa, wọ́n ti create local government púpọ̀ fúnra wọn. Èèyàn kọ̀ọ̀kan tó dẹ̀ máa wá láti local government yẹn, ó ti pọ̀ ju àwa táwa ń sàlẹ̀. Tó bá sọ pé left la fẹ́ lọ, ó yẹ náwó sókè yìí lọ, òkè tó fẹ́ lọ yẹn máa lọ. Kò ẹ̀fọ́dún 4 ni náà ni pé wọ́n express way tẹ̀mí náà fọwọ́ kun ṣe dé, wọ́n ti wé ní ẹ̀ àtúpadà sórí.
Ẹ ṣe kan sà.
Ọkọ̀ tí ìbí ẹni mo ṣe mo dúpẹ́. Túndé náà ìró ṣá lónìí.
Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ìlà àti irúfẹ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbìyànjú àti jẹ́ pé bóyá ẹ fẹ́ bá wa dá sétò, látàrí pé tá a bá ní ká wò ó, ilẹ̀ Yorùbá kò ń ṣe family house ẹnìkan, orílẹ̀-èdè Nàìjíríà kò sí fún èèyàn kan. Tá a bá wá rẹ tó sọ pé òun ń jà fún wọn Nàìjíríà, ẹ rántí pé Nàìjíríà tẹ̀ ń jà fún yẹn kò ń ṣe family títí yín, kò ń ṣe ẹ̀yin nìkan lẹ́ni. Nítorí ìdí èyí, ẹ má take it personal. Ẹ jẹ́ ká rántí pé Nàìjíríà gbogbo wa ló wà fún. Ẹ má wàá take ọ̀rọ̀ yẹn personal ju bó ṣe yẹ kẹ́ ẹ take it lọ. The same thing fẹ́ni tó bá sọ pé òun jà fún Yorùbá nation, ẹ rántí pé ilẹ̀ Yorùbá gbogbo ọmọ Yorùbá ló wà fún. Ẹ má jẹ́ take it personal, ẹ má jẹ́ ká bínú. Tẹ́nìkan bá sọ̀rọ̀ tí ò tẹ́yín lọ́rùn, kàkà kẹ́ ṣépè, kàkà kẹ́ bú, ẹ condemn nǹkan tó sọ kẹ́ẹ̀dẹ̀ fún alẹ́ lè tó dáa ju tiẹ̀ lọ. Ẹ lọ, ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrọ̀lẹ́ bàbá mi.
Tó ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kúrọ̀lẹ́.
Yes sir.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ kan náà tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ kan náà, ẹ má bínú sí wa, ẹ̀yin ó yẹ kó ti yé yín.
Ó yé mi, ó ti.
Ìdí wípé àìrá.
Hello.
Mo wà pẹ̀lú yín sà, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ àti gbọ́ yín báyìí, àti gbọ́ yín báyìí.
Ẹ rí ìdí tèmi fi sọ, ẹ jẹ́ kí n sọ wípé sọ apá kejì, kò sí ìbínú kankan nínú méjèèjì o.
Àmọ́ gbọ́n tẹ̀ ń sọ.
Yorùbá fẹ́ president.
Àgbọ̀n tẹ̀ ń sọ, kìíní yẹn ń break, ó ń break. Ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ kí n tún wo lápá bí náà. Hello, ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Yes sir.
Hello.
Ẹ kúrọ̀ lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Tó ṣé ẹ̀ ń bá wa, ẹ̀ ń tẹ̀lé wa lórí ètò sà?
Mo ń tẹ̀lé yín.
Ẹ ṣeun.
Àkó ètò.
Àwa nìyẹn, bá wa dá sí sà.
Yóò máa ju yín ṣe lágbára Ọlọ́run.
Àmín sà.
Ètò náà ní bàjẹ́.
Àmín sà.
Ṣe rí ní gẹ́gẹ́ bí èrò ti tèmi, àwọn tí ń dà lóru nínú Yorùbá Nation, gẹ́gẹ́ bí ètò tẹ́ ń bá bọ̀, àwọn tí ń dà lóru gan-an, àwọn ìjọba, àwọn tó ń ṣe party or no party ni.
Àwọn oníwọ́n Nàìjíríà.
Àwọn oníwọ́n Nàìjíríà gan-an ní ń dà lóru. Now, ẹ jẹ́ á fi ojú kan wò. Wọ́n ṣe primary election níjó ní. Ẹ mọye lẹ́kọ̀ọ́ mbẹ́ yẹ, many places tí wọ́n ti ṣe primary election, ẹ mọye èèyàn tí wọ́n ń jù. Ẹlòmíì, wọ́n pa ẹlòmíì lórí primary election. Ok, látijọ́ tí wọ́n ti ń ṣe Yorùbá Nation, tá a ti sọ Yorùbá Nation, Yorùbá Nation, ìjọ òní ẹ gbọ́ pé àwa Yorùbá Nation o, a lọ káyàn mọ́lé apààyàn?
Kò sí, ẹnu ni, ẹnu náà fi ń polówó.
Kò sí. Bọ̀ àwọn ará bíní, àwọn wọ́n Nàìjíríà, tí wọ́n bá ní pé election kan wáyé lọ́la ní ìṣe ẹ torí pé wọ́n tó pààyàn ní lóru mọ́jú. Tíjọba ò sì ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe. Ọ̀kan tí ẹ ṣẹlẹ̀ tarí lórí online nísìn, wọ́n ní Fúlàní kan mọ́tò gbá màlúù.
Ní Badagry.
Ní Badagry. Ẹni tí wọ́n gbá màlúù, wọ́n pọ̀ṣù màlúù, wọ́n pọ̀ṣù ẹni kọ̀ǹdọ̀tọ̀, wọ́n lọ pa. Ṣé orí bíbẹ́ lórogún orí fífọ́? Àwọn èèyàn fún wọn tó fẹ́ lọ bá àwọn pípù yẹn, àwọn ọlọ́pàá àtàwọn àmì wọ́n tún takò àwọn èèyàn. Ṣé ìlú la wà? Ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ sọ pé ṣé Yorùbá Nation àbí wọ́n Nàìjíríà ní dàlúrú? Ẹ̀kọ́ ti fojú múmu hàn. Wọ́n Nàìjíríà ní dàlúrú. Nílẹ̀ Yorùbá ti wá o. Ọ̀rọ̀ mi ò jù bá ń lọ.
Ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yín ní ṣókí, ẹ ṣeun gan sà.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn o. Yes sir.
Ẹ rí i pé mo like contribution ẹ̀yin ẹ̀ lórí ètò ní ọ̀sán yìí, nírọ̀lẹ́ yìí àti ní gbogbo apá abitẹ́ bá wà. Mo like bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹnìkan. Ẹ rí i pé gbogbo ẹ̀ wà peaceful, ẹnìkan ò ṣépè fún ẹnìkan, bí ó ṣe yẹ kó máa lọ nìyẹn, peacefully. Hello, Mr. Akínyẹmí Peter ti padà wọlé.
Ẹ ló ṣe gbọ́?
Ẹ mo ti ń gbọ́ báyìí.
Ṣe gbọ́ mi báyìí sá?
Mo ti ń gbọ́ báyìí, mo ti ń gbọ́ báyìí.
Aha, ntẹ́mi sọ ni wípé ṣe rí Yorùbá Nation, ó dúró tiẹ̀ ni, ìtàwọn náà fight fún dúró tiẹ̀ ni. Ìgbà tí daddy wa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní Biafra ti ń jàjà títí wọn ó ti pẹ́. Èmi fẹ́ kó yé wọn wípé Yorùbá Nation ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò tí ì pé ọdún 3 tí equation yìí tó jẹ́ ti ń balance. Ntẹ́mi kan fi ń rò bẹ́ẹ̀ ni wípé ṣẹ́ni tó máa sọ pé Yorùbá Nation ló dá lóru, àwọn pa ní orílẹ̀-èdè Nàìjíríà, ọrùn ìjọba Nàìjíríà kan ló wà ní. Ṣé wọ́n ti ń pààyàn kó tó dé báwọn èèyàn pariwo síta wípé àwọn ò lè mọ lọ́dọọjọ́ tó pa gbogbo èèyàn tó kó tó dé pàwọn èèyàn sọ pé àwọn fẹ́ kúrò lórílẹ̀-èdè yìí? Ẹ jẹ́ ká jọ rò ó, ebi ń pa àwọn èèyàn jẹ́ àwọn èèyàn. Ẹni tó bá máa support ló máa support, ẹni tó bá jẹ́ ní support ló ní support. What will be on ground is that all what we are fighting for ojú wípé wọ́n fẹ́ òmìnira, wọ́n fẹ́ òmìnira lu bàbá wọn. Amalgamation tó so wá papọ̀ ti deal now, ó ti dín. Wọ́n lè fight fún nǹkan tó bá fẹ́ fight fún. Ìjọ ò lẹ gbọ́ tọmọ Yorùbá gbébọn? Ìjọ ò lẹ gbọ́ pé wọ́n ti ń gbà tí Yorùbá Nation lọ síbi kan, wọ́n pààyàn bẹ́ẹ̀? Àwọn alágbọ́pàá tí wọ́n ṣe primary election, wọ́n pààyàn. Oríṣiríṣi ẹ̀mí ló ń kọ́ lórílẹ̀‐èdè yẹn náà. Ẹ jẹ́ ká pé wà abẹ́yẹn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fight sí nǹkan tó yẹ ká fight fún. Àwọn nǹkan tó wà nílẹ̀, tó wà ìgbò tó yẹ ká sọ̀rọ̀ lé lórí òun abẹ́ èwo ni ká máa sọ pé nìkan fàjà. Àwọn gẹ́gẹ́ fúnra wọn gbọ́mọ̀ pé dúró dáadáa fẹ́ fọ̀rọ̀ yẹn ṣe. Tí wọ́n bá wọlé, ẹ̀mí á lọ sí. Tí wọ́n bá lọ wọlé, ẹ̀mí á lọ sí. The only thing tó lè sọ ẹ̀bùn ẹ̀ ní pé ká gba Yorùbá Nation, kó ní kálukú jẹ̀ mọ́ tó ń ṣe. Yorùbá Nation kọ́ ló ń fa ìjà, àwọn other people yẹn ló bẹ̀rẹ̀ pé fẹ́ sọ́tọ̀. Then ìkejì ní pé ẹ má bínú sí mi, fúnra mi màá pè yín padà, ẹ má bínú.
Ó dáa, ó dáa, ó dáa.
Torí ìjọba lẹ́gbẹ̀ẹ́.
Ẹ ṣe, Mr. Akínyẹmí Peter, ẹ ṣeun gan sà.
Gbogbo family HP, ẹ má bínú.
Àbí o, ẹ ṣeun, ẹ ṣeun.
Let's go. Ah.
Pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé náà ìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí Yẹmí, ó ṣe mo dúpẹ́. Túndé náà ìró ṣá ló ní tèmi pẹ̀lẹ́. Ìbáriwo. Ìbí Yẹmí bèbí ṣàbò bá ròde jọ.
Ẹ lọ, ẹ kúrò lẹ́sà.
Hello, ẹ kúrò lẹ́yìn madam sir.
Ẹ kúrò lẹ́sà, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, àkú iṣẹ́.
Àwa nìyẹn o.
Olúwa máa fún yín ṣe.
Àmín.
Ṣé ọ̀rọ̀ yìí ò le, bàbá?
Ok.
Ìbéèrè àti ìdáhùn ni fún bí ẹ ṣe gbé sí ìta ní ọ̀sẹ̀ tó lọ wípé tó bá délé ni a máa sọ pa ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́.
So kí Ọlọ́run kí ó fún wa, kó máa fún wa ní àṣeyege. So ohun tèmi rí bẹ́ẹ̀ nísìnyí pé àwọn tó ń call fún Yorùbá Nation, àwọn náà ń da àlàáfíà ìlú láàmú. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ohun tí wọ́n ń sọ yìí kò wà ní abẹ́ òfin for now. Ohun tí bàbá Tinubu sì gbé lọ́wọ́ nísìnyí àbí àwọn ẹlẹgbẹ́ òṣèlú káàkiri, bàbá sọ bàbá Tinubu nìkan láì à ń pariwo sẹ́bẹ̀ lómi wà tó jẹ́ pé kò sì ṣe ti bàbá Tinubu, kò sì ṣe wá Nàìjíríà, kò ṣe Yorùbá Nation. So but n tèmi rí bẹ́ẹ̀ ni pé n tí wọ́n ń ṣe ó lòdì sí òfin for now. So tó bá ẹnìkan kan sì lè jáde, kó wá jáde gbangba nínú gbogbo wọn, kó jáde síta kó ní pé Yorùbá Nation. So ibi tó yẹ kán jà sí ọ̀tọ̀, ibi tí wọ́n ń jà sí ọ̀tọ̀. So kán fi bàbá Tinubu lẹ́lẹ̀, kí n kálukú máa bá tiẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kò ní ìdí pa ń pariwo àbá ń ba ọmọlúàbí ẹnìkan jẹ́.
QH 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 Radio.
Bá fún ṣe inú méjèèjì bísí ńlá bàbá Tinubu ló bá fún ṣe, ọpẹ́ ní fọ́lọ́run. Tó bá jẹ́ pé
Yorùbá Nation náà ló bá bọ́ sí i.
Ọpẹ́ ní fọ́lọ́run. Bá a ṣe wà ní ìsìn Yorùbá gbogbo wa, tó bá bọ́ sí náà ní Yorùbá Nation lẹ́nìí.
Ìdùnnú ni, ìdùnnú ni.
Bẹ́ẹ̀ ni, ìdùnnú ni. Tó bá ìbọ́ sí ọmọ bàbá Tinubu, ìdùnnú náà ni, torí ọmọ ẹni kì í ṣèdí bẹ̀rẹ̀ ká sílẹ̀kẹ̀ sí di ọmọ mìíràn. Ohun tí àwa kan ń wò nípa bàbá Tinubu tó yẹ pé lónìí nísìnyí kò sí bàbá, kò fún Yorùbá kan ní right lẹ́nìí báyìí, kí la fẹ́ mọ̀ sọ? So but èyí tèmi ò kàn bá kàn pa gbogbo wa, àárọ̀ wa tá a bá pa gbogbo wa nísìnyí pé ẹ jẹ́ ká tiẹ̀ wo tí bàbá Tinubu náà ó ṣe. Ẹ jẹ́ kó ká wo ohun tí ó ṣe ká tó máa ohun tá à ń sọ yìí tó jẹ́ Yorùbá Nation nísìn, àti ìmọ̀ ìgbà tí ó tẹ̀ wá lọ́wọ́, àti ìmọ̀ ọ̀nà tá a fẹ́ gbà tá a fi lè ṣe. Ẹ jẹ́ káwọn tó já síwájú wa gangan lókè kí wọ́n jáde fún wa ká mọ̀. Ṣùgbọ́n àwọn tá a wà ní abẹ́ òrùlé tá a kàn ń sọ lórí wa orí social media pé báyìí báyìí, tí ò sí effort kankan tá a rí at the federal level. Ó láwọn procedure tá a fẹ́ ṣerú nǹkan báyìí, wọ́n sì gbọ́dọ̀ láwọn èèyàn lókè tá a báyìí máa tẹ bọ́tìnì yìí. So tí ò bá ti síyùn bẹ́ẹ̀, tó bá yẹ pariwo ilá kan pa, honestly, bí ẹni pa àkàn nù àkàn dára wa láàmú ni. Kí Olúwa kó kọ́ wa mọ̀ ṣe.
Àmín sà.
So Títí èmi rí nípa rẹ̀ nìyẹn.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú.
Ẹ ló, ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́sà o.
Ah, ohùn yín ò jáde rárá o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ kúrò lẹ́ o, yes sà.
Yes sir, ẹ kú ètò.
Àwa nìyẹn, bá wa dá sí sà.
Yes sir. Ẹ dẹ̀ kúkú gbogbo ẹ̀.
Yẹ, àwa nìyẹn.
Nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lèmi náà fẹ́ dá sí. Ṣé rí Nàìjíríà, àwọn táwa Nàìjíríà, a tètè máa ń gbàgbé nǹkan. Tí a bá dẹ̀ mú nǹkan kúrò lọ́pọlọ wa, kò síbi tá à ń lọ. Ṣé rí, ká tó dìbò, ẹ jẹ́ ká kọ́kọ́ rí gbogbo ara wa bíi wọ́n Nàìjíríà, bí ọmọ èèyàn, bí ẹlẹ́ran ara, gbogbo wa pátápátá. Ẹnìkan sọ̀rọ̀ bíbá ẹ̀, wọ́n ní kí Tinubu kó lọ ká support Tinubu fún president. Ìjà wa ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ní October 20, October last year, October 20, 2021, 2020.
October 20, 2020 lẹ́sọ̀ yẹn, àbí?
20, Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ gbà yẹn sà?
Tí àwọn tán ẹ̀sà, àwọn tán pa ní Lẹ́kí ńgbà yẹn, tó bá jẹ́ pé wọ́n jẹ́ family anybody lára wa, ṣáà máa sọ pé kí Tinubu wá da president Nàìjíríà? Ṣé ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí pé Haúsá ló ń da Nàìjíríà rú, pé Buhari ni problem wa? Buhari kọ́ ni problem wa. Ẹ jẹ́ ká bára wa sọ lè lójú òtún ọ̀rọ̀. All the state governor tó wà Nàìjíríà pátápátá ló ń gba allocation from federal government, from Yorùbá, Hausa, Igbo, wọ́n ṣe gbà ní every month. Gbogbo gómìnà tó jẹ́ pé wọ́n pariwo pé wọn ò ní àṣẹ, wọn ò ní agbára láti lè curb gbogbo insecurity ní Nàìjíríà, but wọ́n ní agbára láti lè lọ gbé innocent citizen tó jẹ́ pé ó ń criticize gọ́ọ̀mẹ̀ntì wọn, láti lọ arrest ẹ̀, láti lọ punish ẹ̀, láti bá gbé lọ jail, láti lọ ṣe gbogbo nǹkan tó bá wù wọ́n fún wọn. Lágbára ẹ̀gbà yẹn, but tó bá da time tó jẹ́ pé ẹ̀ka fight fún aráàlú, wọ́n á sọ pé wọn ò ní agbára ẹ̀. Ṣé o understand? Ṣé rí, mo fẹ́ jẹ́ ká mọ kinní kan. Tinubu, àwa tá à ń pè, àwa tá à ń support àwọn people wọ̀nyí, mo rí ara wa pé àmọ́ kan tá à ń ṣe, because ẹni tá a ní kó gbé result ẹ̀ síta tí ò lè fi certificate síta, tó sọ pé certificate ń sọnù. Ẹ gbogbo àwọn ọ̀dọ́ tá a wà Nàìjíríà today, tẹ́ ẹ bá wáṣẹ́ lọ bìkan, ṣẹ́ lè débi iṣẹ́, lè dé any company Nàìjíríà kẹ́ sọ pé "I don't have a certificate," pé certificate mi sọnù, pé so ẹ gbà mí síṣẹ́? Ṣé ó possible, sir? Ṣé a lè dé any job lẹ́ni ká sọ pé sà á ní certificate, ká sọ pé certificate wa sọnù, ká lè bọ̀ wá síbi iṣẹ́ yẹn? Kò possible. Àwọn ẹni tó fẹ́ jẹ́ kó fẹ́ lọ control, fẹ́ lọ rule Nàìjíríà, kì í ṣe lè bàbá ẹ̀ tó fẹ́ lọ rule. Oh, you are not qualified to rule Nigeria. Tó bá ń rule ará Èkó Nàìjíríà, ṣe rí kékeré la ṣe rí nípa ogun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Boko Haram yìí. Tí Tinubu bá da president Nàìjíríà nígbà yẹn, gbogbo àwọn political, àwọn thugs tó wà Nàìjíríà today, hello?
Mo gbọ́ yín, mo gbọ́ yín sà.
Gbogbo àwọn ọmọ gáràjì tó ń lò lẹ́kọ̀ọ́, they kill people every day. Mélòó ni wọn náà arrest rí? Wọn ever arrest anybody. Ṣọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n mọ̀ wọn tó ń pààyàn lẹ́kọ̀ọ́, wọ́n mọ gbogbo ẹ̀, gbogbo àwọn gáràjì àwọn ló ń ṣiṣẹ́ fún wọn, wọn ò sọ anything. Education, àwọn students ti strike láti October, November, I mean February 14 this year till now, wọn ò rí kankan ṣe sí. Gbogbo wọn sáré káàkiri, wọ́n fẹ́ lọ ṣe election, wọ́n fẹ́ da president, wọn ò rí kankan ṣe sórí ẹ̀. Tinubu was a chairman of Ògbómọ̀ṣọ́, Ládòkè Akíntọ́lá University l'Ògbómọ̀ṣọ́ ń bẹ̀ yẹn for almost 5 years. Arẹ́gbẹ́ṣọlá ní gómìnà Ọ̀ṣun, Àjùmọ̀bí ní gómìnà Ìbàdàn. School yẹn strike for more than 3 or 4 years. APC government làwọn méjèèjì tó rule state yẹn, wọn ò rí kankan ṣe sí. Ṣòye yín? Àwọn people, they don't care about the youth ní Nàìjíríà. Wọn ò care nípa youth, wọn ò care nípa bí Nàìjíríà ṣe máa dáa. Àpò ara wa nìkan òun náà care fún. Bí gbogbo Nàìjíríà kúkò kàn wọn tó ṣe olóṣèlú wa lórílẹ̀ ní. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Bí Yorùbá da president, bí Hausa da president, bí Igbo da president, I don't care ẹni tó bá da president. Ẹ jẹ́ ká wo ẹni tó bá qualify to be the president of Nigeria, oníkàwá tẹ̀lé. Ṣẹ́ni àwọn tó sọ pé Yorùbá nation, mo mọ̀ sọ kínní kan, ó dùn mí pé Sowore sọ̀rọ̀ kan ní last Saturday. A sì wà nínú oko ẹ̀rù, oko ẹ̀rù la sì wà, pé oko àìmọ́ lè sọ̀rọ̀ òun làwa tá a wà Yorùbá sì wà right now. Ìgbà tá a bá gba Yorùbá nation la máa wà ní oko ẹrú. Oko ẹ̀rù la sì wà báyìí.
But àmọ́ gbogbo àwọn tó ń dà fún Yorùbá nation fitafita yẹn, wọ́n fi ń dá gbogbo èèyàn lójú pé tílẹ̀ Yorùbá bá bọ́ sí i, wọ́n ní ìgbádùn máa ṣẹlẹ̀ fún gbogbo Yorùbá ni o.
Ẹ sà, kò sí bí Yorùbá ní ṣe rí wọn ní tí a bá pẹ̀ka àrókò tẹ gbọ́ bá tó bá dàgbà gbẹbọ, á máa gbẹbọ àbí ìmọ̀ bá ṣe ń pòwe yẹn. Kò sí bẹ́ẹ̀. Nígbà tẹ́ bá fẹ́ mú nǹkan, ẹ gbúdọ̀ mú láti bẹ̀rẹ̀. Revolution ní láti kọ́kọ́ wá. Ṣe rí gbogbo àwọn people wọ̀nyí, wọ́n ti acquire wealth, they have the power. Wọ́n dẹ̀ ti brainwash àwọn kan tó jẹ́ pé àwọn yẹn, wọn ò kì í ṣèyàn mọ́, ẹranko ni wọ́n. They can kill anybody láàrin Yorùbá yẹn. So nǹkan tá a ní ìkọ́kọ́ láti ṣe ni pé ẹ jẹ́ ká kọ́kọ́, bí tó bá jẹ́ pé Nàìjíríà fẹ́ lọ revolution, kó lọ revolution bí tán bá rọ̀ wọ́n lọ yìí. Ká dìbò fún ẹni tó bá wà qualify kó jẹ́ president Nàìjíríà. Ẹni tó jẹ́ pé ó ń parọ́, "I don't have a result, I don't have a wife, I don't have anything." Ẹni tó jẹ́ pé ẹranko, àwọ̀ ẹranko ló fi bora, tí ẹ̀mí èèyàn ò jọ lójú.
Torí pé o fẹ́ dé anywhere, you can kill anybody because you want to go to anywhere. Àwọn èèyàn ṣe protest ní December, ní last year 2020, nígbà tó ń bà yẹn. Ṣe bá rí bí gbogbo tó jẹ́ pé mọ́tò Lagos State government ló jẹ́ pé wọ́n lọ fi kó àwọn tọ́ọ̀gì tán lọ attack àwọn youth ní Lẹ́kì. Ṣe bá rí mọ́tò Lagos State government? Àbí ṣe bá rí wọn ṣẹ́ni tó fẹ́ wá da president ní wa lórí nìyẹn, tó jẹ́ pé òde gbé ìbọn wọn dẹ̀ lọ ẹ̀dẹ̀ lọ́bẹ̀ sí pa àwọn youth? Kí ló dé tẹ̀ ṣe jáde sáwọn youth kẹ́ ẹ bá àwọn youth sọ̀rọ̀ pé ẹ̀yin youth, ẹ wá báyìí báyìí ní kẹ́ ẹ ṣe ṣe nǹkan? Sọ̀rọ̀ mi yé yín?
Ó ti yé mi sà.
Àwọn tá ń gbé ìpele gbọ́ tá kà ń sọ̀rọ̀ pé kí Tinubu wá da president pé torí pé ó jẹ́ ọmọ Yorùbá. I don't care about Yorùbá, I don't care about pé bí anybody, pé tó bá anybody tó bá da president ní Nàìjíríà, èèyàn tó bá da, tó bá qualify, tọpọlọ ẹ̀ bá pé, tó bá mọ nǹkan tó ṣe, òun ni ká jòkó ká kọ́kọ́
Ẹ ṣe, ẹ ṣe gan ni sà, ẹ ṣe, mo dúpẹ́ sà.
Tó kọ́ tèmi nìyẹn.
Ẹ ṣeun sà, yes sà.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn.
A jẹ́ pé tí nǹkan bá kọjú sẹ́nìkan ṣe é pé ńgbà míì á kàn síbẹ̀ á kọ ìṣẹ́lómi. Ẹ ló, ẹ kúrọ̀ lẹ́sà.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ lọ́dọ̀ tí yín, ìrọ̀lẹ́ lọ́dọ̀ tiwa.
Inú mi dùn láti gbọ́ oyin lálẹ́, Aláàjì.
Ẹ wò, ẹ ṣeun, ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Láti Saudi kọ́ yìí?
Láti South Africa ní orúkọ mi. Mo ti ń gbìyànjú tipẹ́tipẹ́ láti bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni o, láti South Africa ni o.
Ẹ máa bọ́rọ̀ bọ̀ sà.
Ṣe rí, ẹ ṣé sà, Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn fún wa sà.
Àmín sà.
Ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation kò ṣe Yorùbá, ọ̀rọ̀ Yorùbá Nation kò ṣe Yorùbá Nation yìí, ó yẹ ká ti fi pẹlẹbẹ ká fi mú ọ̀lẹ̀ jẹ o.
Ẹ ṣáà wò sà.
Ẹ ṣé bàbá mi. Ṣe rí ọ̀rọ̀ pé bóyá Tinubu ò wọlé àbí Tinubu ò wọlé yìí, kíní ìdí fẹ́ máa di bí ègún tó ṣẹlẹ̀ lẹ́sàáyé àwọn bàbá Awólọ́wọ̀ padà sórí wa.
Ẹ má gbọ́ rédíò yẹn mọ́, rédíò tẹ́ ń gbọ́ yẹn á máa dá yín padà sẹ́yìn. Ẹ kọ́kọ́ yín sílẹ̀.
Ó dáa.
Ẹ Ẹ yo kẹ́ ẹ lè sọ̀rọ̀ dáadáa.
Yí sílẹ̀ báyìí. Yes. Ṣe rí ọ̀rọ̀ pé bóyá pé àwọn ṣe rí ìlú Yorùbá Nation tá à ń jà fún gan, ṣáà ti nífẹ̀ẹ́ ara wa dénú, nítorí àìnífẹ̀ẹ́ ara wa dénú yìí gan, ó sì ń kó bá wa. Ṣé ẹ mọ̀ pé, ṣé ẹ ń gbọ́ mi?
Ẹ kíní tẹ̀ ń gbọ́ yẹn ló ń jẹ́ kẹ́ slow. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan kan bẹ̀ yẹn, máa sọ̀rọ̀ lọ fast fast ni.
Ó yá, mo ti jẹ́ tí ń gbọ́ mi báyìí.
Mo ti ń gbọ́ yín.
Mo ti mú lọlẹ̀ báyìí.
Mo ń gbọ́ yín dáadáa sà.
Ẹ ṣe. Ṣe rí ọ̀rọ̀ tá a bá wo ọ̀rọ̀ yìí dáadáa ní ayé àwọn even gan àti ìnífẹ̀ẹ́ ara wa dénú ní àwa Yorùbá yìí gangan gan tá a fẹ́ jà fún Yorùbá Nation. So Yorùbá Nation tó wá ń bọ̀, a tún dìtẹ̀ mẹ́nìkan pé kò ní í ṣe, yóò débẹ̀. Ṣé ẹ mọ̀ pé tá a bá ṣọ́ra, á tún padà sóko bí tá a tún ti ń bọ̀ o.
Kí lè fẹ́ fàyọ sà?
Ló fi jẹ́ kí yà ní wọ́n fẹ́ fàyọ ni wípé nísìnyí báyìí ní orí ọ̀rọ̀ báyìí.
Ee, nẹ́tíwọ́ọ̀kì gbé Saoty lọ o. Saoty àgbọn tí Saoty ń sọ mọ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́. Hello, hello. Ah. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello. Tó ń jára wọn ni, ó mà jára wọn kẹ. Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ rà bá.
Ọ̀gá o, mo ti ń try nọ́mbà látàárọ̀, èrò ń pọ̀ lórí line.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ má bínú sà.
Ẹ kú ètò.
Àwa nìyẹn sà, ẹ bá wa dá sí i.
Ẹ̀hẹ́n. Ah, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ gidi ni o. Nínú Yorùbá, nínú àwọn tó ń ṣe Yorùbá Nation àtàwọn tó ń ṣe One Nigeria ọ̀ tó ń ṣe politician, ta ló ń ba ìlú jẹ́? Ṣé ẹ rí sà? Nǹkan mẹ́ta oní máa sọ. Òmìnira kò yẹ kó force àwọn èèyàn. Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín dáadáa.
Kò yẹ kí ènìyàn kan máa sọ̀rọ̀ pé ẹnìkan pé àwọn gbọ́dọ̀ gbá kíníkan kíníkan, but àwọn politician Nàìjíríà, wọ́n ti fọ́ ènìyàn, àwọn ènìyàn Nàìjíríà lójú débi pé tẹ́ ẹ̀ bá force wọn, kẹ́ ẹ fi òmìnira yẹn, kẹ́ ẹ máa fi jọ wọ́n bá fi omi bí ìgbà téèyàn ń rọ ọmọ kékeré, bí ògì pẹ̀lú ọmọ kékeré, wọn ò ní gbọ́.
Ok.
Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ yín.
So nǹkan tó ń kọ́ sí èpè nínú kinní, nínú Yorùbá Nation àti politician síra wọn, number one thing, tí Yorùbá Nation bá ju ògúlùtú, politician a máa wọ́ta ìbọn báwọn jù padà. Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, ẹ tó ń da ilẹ̀ Yorùbá rú mọ́ méjèèjì la fẹ́ mú jáde o.
Bẹ́ẹ̀ ni sà, òun náà ni ibẹ̀ ni mo yọ lọ.
Torí àsìkò ni.
Ni mo lọ, mo kàn ń yọ point yẹn jáde.
Torí àsìkò ni sà.
Ok, ẹ jẹ́ kí n sáré ṣe. Sẹ́ẹ̀rí ẹni tó ń dalẹ̀ Yorùbá rú, tó ń da nǹkan tó ń dalẹ̀ Yorùbá rú, àwọn politician wa ni number one.
Ok.
Torí àwọn ló kọ́ mọ̀ ta, àwọn ló ń lo ayákìlà, àwọn ló ń rig ìbò, and then ìbò yẹn, tá bá ti fẹ́ di ìbò, òun náà ń pa èèyàn, tá ń ṣe gbogbo èèyàn. Àwọn ló ń involve àwọn Haúsá wọlé kán lè máa lò wọ́n fúnṣẹ́, and Haúsá tó lò wọlé, òun ló ń against wa lénìí, tí wọ́n dẹ̀ lè sọ̀rọ̀ àti dá wọn padà mọ́.
Ok.
Constitution tí à ń lò, constitution tá à ń lò kò wá òkè àti wá bọ́lẹ̀ pátápátá. A dẹ̀ ń sọ fún Tinubu, gbogbo àwọn tó ń ṣe ṣẹlẹ̀ níṣẹ́ sọ Tinubu nìkan tá nǹkan tí mo kàn fẹ́ kí àwọn èèyàn wa máa mọ̀ ní wípé àwọn tó ń ṣe Yorùbá Nation, wọn kì í ṣe ọ̀tá Tinubu, wọn kàn kì í ṣe ọ̀tá olóṣèlú.
Wọn kì í ṣọ̀tá ẹ̀.
Ọ̀rẹ́ àwọn mẹ̀kúnnù, ọ̀rẹ́ àwọn mẹ̀kúnnù, ẹni tó ní ìfẹ́ àwọn mẹ̀kúnnù, òun ni àwọn tó ń ṣe Yorùbá Nation.
Ó yé mi, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ, mo ti yọ point mi.
Pásítọ̀ lè sà, pásítọ̀ lè jẹ́ pásítọ̀ gidi, ó lè jẹ́ pásítọ̀ ńlá, kó ṣe kinní kan, kó má nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o.
Ok.
Wòlíì àfà lè ṣe the same way.
All right.
Politician lè ṣe the same way. So àwọn Tinubu, nǹkan tó kàn ń ṣe self interest, self center, òun ló jẹ́ kí bàbá yẹn kó wà lórí post tó ń wá post yẹn by all means.
Ok, all right, ẹ ṣe gan, mo dúpẹ́ gbà yẹn.
Torí pé wọn ò ní kíyè. That's why tẹ́ ẹ fi rí wọn kọ́kọ́ sọ̀rọ̀ lórí pé èèyàn kan kú kápá 100. Focus wọn yẹn, tó bá dórí ìbò náà ń lọ, ibi focus wọn yẹn nìkan náà ń lọ, wọn ò ní yà sẹ́gbẹ̀ẹ́.
Ok.
Tó bá ní wọ́n pààyàn kan, wọ́n ṣe kinní kan, wọn ò ní lọ bẹ̀.
Ok, all right.
Àwọn focus yẹn.
Ẹja tó fẹ́ lómi, ká tó fẹ́ lómi láàyè sà. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni.
Ok, ṣe máa bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Gbogbo ọ̀rọ̀ ohun tí ẹ fẹ́ máa dàbí ìlú gángan tó jẹ́ pé akọjú sẹ́nìkan á wá kọ̀yìn sẹ́lòmí. Hello, ẹ kúrò lẹ́sà. Hello.
Nìkan náà ń lọ, wọn ò ní yà sẹ́gbẹ̀ẹ́.
Ẹ bá mi yín rédíò yín yẹn lẹ̀, ẹ yín rédíò yẹn lẹ̀ sà.
Wọ́n pààyàn kan, wọn ò ní lọ bẹ̀.
Hello.
Ẹ kúrò lẹ́sà.
Hello. Ya, ẹ kúrò lẹ́sà o.
Ṣé ẹ ń follow wa bọ̀ lórí ètò sà?
Yeah, wá. Ah, mo follow àti jẹ́ta gan ni mo ti tẹ sórí afẹ́fẹ́ èmi náà ti gbé mo ti ń gbé.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
So èyí tí èmi kàn fẹ́ dá sí níbẹ̀ ni pé politician ló ń dalẹ̀ Yorùbá rú. Ẹ bẹ̀rẹ̀ pé lọ́nà wo?
Lọ́nà wo sà?
Tàbá ní káwọn àwọn sọ pé constitution ọ̀nà constitution ìbá ní gómìnà ńlẹ̀ Yorùbá. Tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá bá parapọ̀ gba fẹ́ ṣe tram, wọn fẹ́ ṣe kíní sílẹ̀ Yorùbá, federal ò mú wọn náà. A nílẹ̀ Yorùbá náà, tọ́mọ náà fẹ́ go into agriculture, wọn ò mú wọn náà.
Ok.
Wọ́n lè ṣe. So kí ni ọ̀nà wo wá ní Yorùbá Nation fi Yorùbá Nation kò sí kankan, kò sí nǹkan tó dàrú nílẹ̀ Yorùbá.
Àwọn kan ń sọ ní ìtàwọn ń sọ ni pé wọ́n tó ń sọ ni pé bọ́n ṣe ń pè fún ìdásílẹ̀ Yorùbá, wọ́n náà fẹ́ dà lùrú mọ́ àwọn lórí.
Nǹkan ẹyọ kan tí lọ wọn dà lóru o. Ẹyẹ àkíyèsí kan ni mo kàn fẹ́ pè wá sí lórí àwọn agitator yẹn ní pé kọ́ yé máa bú èbú, kọ́ yé máa sọ̀rọ̀ sáwọn ọba, àwọn politicians.
Ok.
Gbogbo àwọn Yorùbá tẹ̀ ń sọ̀rọ̀ sí yìí náà, tẹ́ bá gbalẹ̀ Yorùbá ìhun náà tán, àwọn olùfẹ́ wà ń bẹ̀ tẹ́ bá fẹ́ kó màlúù wá.
Ok, ìmọ̀ràn gidi ni.
We need more awareness. Awareness la need. Wọ́n máa continue pẹ̀lú awareness ní láti lè confuse àwọn èèyàn.
Ok, kó má jẹ́ èbú.
Kò nídìí ebú, kí là ń bú èbú fún?
Alright, ok.
Nígbà tá a bá sọ̀rọ̀ àbọ̀básọjọ́ lẹ́nìí, Àbú Tinubu lọ́la, tá a bá gba Yorùbá ọ̀hún tó, a ti máa padà pè wọ́n ní ẹ̀gbọ́n mi, bàbá mi.
Bàbá mi.
Kí la fẹ́ ṣe yẹ fún?
Ok, ó dà.
Kí la fẹ́ ṣe yẹ fún?
Ẹ ṣe
Lórí àárín yẹn mo fẹ́ pọ́n àjọ.
Kàn jẹ́ kájọ fi ojú ká fojú inú wo bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ lọ yín sà.
Èmi ò jù bẹ́ẹ̀ lọ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun gan-an, ọ̀rọ̀ gidi ni. Ṣe rí ìdí tí mo máa ń sọ fún yín nìyẹn pé tí a bá sọ̀rọ̀ ńgbà míì, ojú tẹ́lómi fi máa rí máa yàtọ̀. Ẹni pé bàbá yìí, Yorùbá Nation làwọn náà, wọ́n ní ṣùgbọ́n fẹ́ sọ fún gbogbo agitators pé ẹ jẹ́ á dín èpè ká yọ kúrò nǹkan tá a bá ń ṣe. Ẹ ló ẹ kúrò lẹ́sà.
Hello, ẹ kúrò lẹ́sà.
Tó ọ̀rọ̀ mọ̀rẹ́ o, ṣe ń follow wa bọ̀ látòrí ètò?
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹ bá wa dá sí igun ọ̀dọ́ tí ojú wo lẹ fi wo ogun tó wà nílẹ̀.
Igun ọ̀dọ́ tí wá, àwa ti torí Tinubu, àwa ti ẹ̀ ti èmi sọ́ọ̀rì, mo fẹ́ ní àwa. Èmi ti torí Tinubu tèmi, èmi ti gba voters card tèmi.
Ẹ ti torí Tinubu gba voters card?
Torí ti Tinubu o, Tinubu, Bọ́lá Ahmed Tinubu, bóyá káwọn kọ́ máa lọ dàrú, bóyá lómi lè máa jẹ Tinubu.
Ok, Bọ́lá Ahmed, but ṣẹ́yìn náà gbọ́ pé ṣẹ́yìn náà ti gbọ́ pọ̀rọ̀ certificate ti fẹ́ máa dá ohun gbòrògbòdìyàn sílẹ̀?
Sẹ́rí ti certificate yẹn, irọ́ ńlá lélẹ́, gbogbo yẹn irọ́ ni. Ìhun tí constitution sọ ni pé tó bá ti lè kọ́, tó lè kà á, tó sì ní certificate tó wà equivalent sí school cert. Ẹ dákun, sí ẹni tó wá ní certificate university lọ́wọ́, sẹ́yìn ò tí supersede school cert tó dẹ̀ lè kọ́, tó lè kà? So ihun tó kọ́kọ́ bà case yẹn jẹ́ ní 2001, 2002 nìyẹn, tẹ́ bá rántí.
Ok, ṣé ṣerú case yẹn ti ṣẹlẹ̀ rí?
Ó ti ṣẹlẹ̀ rí náà, tí Gani Fáwẹ́hìnmí padà tún tó gbára, tí Gani Fáwẹ́hìnmí gbé lọ kóòtù, ẹ̀ rántí ni.
Ah, mi ò tiẹ̀ rántí ẹ̀ pé nǹkan pọ̀ lórí.
Ohun tó ẹ̀ ń gbà yẹn nìyẹn. Sẹ́rí problem gangan ta ní Nigerian constitution, sẹ́rí tán bá tún constitution sí, bí gbogbo yóò sì máa jálura wọn nílé yìí.
Ẹ but ẹ̀yin náà wá sọ ń sè pé nítorí ti Tinubu ẹ lẹ́ẹ̀ ti lọ gba voters card. Ṣẹ́yìn náà dẹ̀ mọ̀ pé constitution yẹn, ṣẹ́yìn náà mọ̀ pé constitution yẹn náà Tinubu máa fẹ́ lò? Báwo lẹ ṣe wá rò kó máa wá rí?
Àdúrà lábàá fi ti bóyá Ọlọ́run lè ní ó ronú débi pé wọ́n bá yí constitution yẹn padà.
Bọ́yọ́ lọ lè ní ó ronú débẹ̀, tí ò bá dẹ̀ ronú débẹ̀ ńkọ́?
Tí ò bá ronú débẹ̀ ọkọ Ọlọ́run ló ọ̀rọ̀ wá dọ́ Ọlọ́run nìyẹn o. Tí ọ̀rọ̀ ẹ̀rù ń débi constitution yẹn, bàbá.
A jẹ́ pé wàhálà wà o.
Nàìjíríà yẹn, Yorùbá Nation yẹn ní ó padà, Yorùbá Nation ní ó padà rescue wa o. Torí tẹ bá wo result tí INEC ti Àtìkù náà tán post, the same thing lòun náà, zero. Tẹ bá wo primary school tiẹ̀ náà, òun ní òfin ìjọ tó parí sí. Tẹ bá wo secondary school náà, kò fi ìjọ tó parí sí. Ó kàn gbé result Ahmadu Bello University jáde àtijọ́ tó retire ní custom.
Ok, good.
So most of àwọn tó ń ṣiṣẹ́ government ní ó dín lẹ́sẹ̀ láti bóyá bíi 70 wálẹ̀ yẹn tó ń gbà lọ àwọn òyìnbó yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn ò lo primary school yẹn ń gbà wọn fi join iṣẹ́ tábà tàn wá lókù. Ẹ lọ wo gbogbo most of àwọn military wa, àwọn police wa yẹn náà, ẹ lọ wò wọ́n, ẹ béèrè primary school wọn, ẹ ní nìkan tí ó rí yọjú. Tó bá dẹ̀ rí yọjú ní kó jẹ́ pé ẹni tó ń bí ní bí 1960 sí, nígbà tí ẹ bá máa ní wọ primary school, lè jẹ́ 1962 or 1961. So kọ́lọ́ wọn sànù wa ní constitution wa.
Ẹ ṣé gan ni.
Kọ́lọ́ wọn bá wa tún tò.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́yìn.
Báwọn èèyàn bá
Túndé Dáìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí ẹni mo ṣe mọ́.
Hello, ẹ kúrò lẹ́ sà.
Yẹ ẹ kúrọ̀lẹ́, yẹ mo ní ṣọ́ọ̀bù látẹ̀ nǹkan.
Bó o ní ṣé ẹ̀ ń yes sir.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Àwa nìyẹn sà. Ṣé ẹ̀ ń follow wa láti ìbẹ̀rẹ̀ ni?
Àdúgbò fiṣẹ́ jìn.
Àmín sà.
Ilẹ̀ lérí yẹn àádébẹ̀ àwa nípa ìsọ̀lùgbà láṣẹ Ọlọ́run.
Àmín. Àmín o.
Màá fẹ́ tètè sọ̀rọ̀ kí má gbà yín lákòókò.
Ẹ ṣeun sà.
Bàbá Tinubu tó lóun fẹ́ òun ló kàn. Ṣẹ́rí ẹnu ìyànlẹ̀ ọ́n fi ń pèrè lóòótọ́. Àmọ́ àá béèrè pé kí ni nǹkan tó kàn án nígbà tó kàn Zik, Abíọ́lá.
QHQHQH Radio.
Ìgbà tó kan Abíọ́lá, wọ́n pa á ni. Ṣé dividend ló kan àbí kú àbẹ̀wò ni? Ẹyọ ẹsẹ̀gbẹ́ kan. Ìkejì sì ni ìwọ ló mú ìyàn wá pátì ẹ ní Buhari wà. Ìgbà tó mú rotten egg àbí èso tó ti bàjẹ́, bad apple, ìwọ gan bad apple, ó wá mú bad apple wá láàárín àwọn good fruits. Kí ni nǹkan tí Tinubu, kí ni nǹkan tí Buhari achieve fún wa? Ìwọ tó mú yàn wá tó níwọ ló kàn níbẹ̀ ní tó mú wá síbẹ̀ á ti ṣe nǹkan dáadáa, àárín nǹkan dáadáa tó ṣe. Ẹ̀yin á wá wo ẹ ti di pẹlẹbẹ gún ọ̀lẹ̀dẹ̀. Ìgbà tí bàbá yìí tán wà ní gómìnà, kí ni achievement wọn? Ẹni ẹ ra ẹni ẹ gba ilẹ̀ kẹfi kọ́ hospital, hòtẹ́ẹ̀lì ẹ divert ẹ̀ sí o, kò ṣe wá láǹfààní kankan. Ìgbà tí Èkó ń jóná, àìmọye ìsọ̀ tó ń jóná lẹ́kọ̀ọ́, àárín nǹkan kan gbà lọ́wọ́ yín o, àárín nǹkan kan gbà lọ́wọ́ yín o. Ìgbà tí nǹkan ṣẹlẹ̀ sí Kaduna, a kì í ṣuṣàwò ṣiṣẹ́ rí. Ìgbà tí o mú kòmọ̀ lọ́tún, o mú súwìtì lọ́sì, oníkìní wá gba súwìtì, ẹ ò tí mo ẹgbẹ́ máa fi kùn mọ́ ẹlòmí pa ni màá sá fún ẹnì ìyẹn ló ṣe kó ṣe rí. Gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ máa yẹn, àmọ́ a nífẹ̀ẹ́ ju anybody lọ torí okun ẹ̀ tún pẹ̀lú máa yẹn. Ìgbà tó wà ń bẹ̀, ó empower àwọn alágbára èèyàn, àwọn jàgídíjàgbọn, kò síṣẹ́, kò sí nǹkan kan. Ìgbà tó ń pa wá náà mọ́, tó ń bá ìyàwó wa sùn, tí wọ́n lé wa nínú oko, máa yí o sọ̀rọ̀ o, Ọ̀ṣínbàjò náà sọ̀rọ̀ o, ó dẹ̀ wá ń bẹ̀ olóòfẹ́ ṣe àríyàn kan tó gbà wá o. Ẹ wá mú ẹni títí tó fi mú èèyàn tó ní òkè ó ti tó gẹ́. Ṣe rí Yorùbá dàbí ejò ni. Ejò tí mo rí yẹn kò ní wá sọ́dọ̀ wá bú yín jẹ́ o, ó máa bá lọ jẹ́jẹ́ ara ẹ̀ ni. Bẹ́ẹ̀tíjọ́ tí ẹ bá bẹ̀rẹ̀ sí ẹ tí ń lé tipẹ́ tí ní tó bá súnkọ̀ gíra ní yes, òun náà máa ṣọ́ yín. Ìyẹn gan ló ń ṣẹlẹ̀ ń sìn. Bó bá tiẹ̀ wọlé náà gan, ìjọ máa ṣàǹfààní fún wa. Ọlọ́run máa yẹ kán fẹ̀mí ẹ̀ tàfàlà.
Àmín o, àmín o, àmín.
Mi ìlàyé máa fẹ́ lómi ìlàyè.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ó gba Buhari, gbogbo wọn ò fẹ́ lọ mọ́. Tí Tinubu bá débẹ̀ with the constitution tó wà níyìí sí, ìyẹn náà ló máa tẹ̀lé, àwa náà la sì máa jẹrú. Fúlàní ti kú gbogbo bẹ tó ṣẹ̀dìgbà tó bá pa á tán ni. Kó má sí ọ̀pọ̀ tó sọ̀rọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Wọ́n pa á lọ́tún, wọ́n pa á lọ́sì. Ewu ó ṣe jẹ́ pípa ní ritual bẹ̀rẹ̀. Ọmọ kékeré báyìí tó bá ní òkè kó lọ mú á lọ bá babaláwo. Babaláwo tó lọ bá yẹn, à òun fẹ́, òun lóògùn, òun fẹ́ ògùn owó, òun fẹ́ lówó títí ọ̀la. Wípé tó o bá lè lo òun lè lówó lè ní okó òun kú lọ́la, kó tẹ̀ ẹ́ lọ́rùn. Àà, kí ló kúkú ṣe? Ó bàjẹ́ tó yẹn ni.
Ó ti yé mi.
Mọ́ṣáláṣí ànírẹpẹtẹ, ẹ ṣọ́ọ̀ṣì ànírẹpẹtẹ, pásítọ̀, àfà ànírẹpẹtẹ. Ṣé aládùúrà gbà? Àdúrà ń gbà. Àmọ́ ẹ wá tún wo kíní tí wọ́n tún yọ fún yín báyìí sí. Àwọn ará ṣọ́ọ̀ṣì tí ẹ rí yẹn, wọn ò fẹ́, wọ́n mú àwọn ará babaláwo wípé mẹ́ta lọ́kan ni wọ́n, olóògùn ni wọ́n, ẹgbà kan ni. Nísìnyí báyìí, nígbà tó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ní Èkìtì, tọ́jọ́ wọ́n ti ní kó máa lọ síbẹ̀, kó máa lọ sọ́dọ̀ àwọn babaláwo sì kó lọ máa protect ara wọn. Ìdí tó lè fi ń ṣe yẹn ni pé wọ́n ti mọ̀ pé téèyàn bá sá church tó sá ní mosque, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò ní sí ìdámẹ́wàá mọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ yín sà. Ẹ kú làákàyè sà.
Mo ẹ fẹ́ ẹ jẹ́ fẹ́ lómi láàyè.
Ẹ ṣeun sà.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn.
A ti máa ń tẹnu mọ́ pé ní tó bá kọjú sẹ́nìkan á kọ ìṣẹ́ lómi. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ni, nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò òun náà ni pé bí campaign ṣe ń súnmọ́ fún àwọn olóṣèlú ní Nàìjíríà, wọ́n ń fi ẹ̀sùn kan àwọn tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá pé wọ́n náà ń da àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú fáwọn. Bẹ́ẹ̀ làwọn tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá náà sọ pé nǹkan kò gbọ́dọ̀ ṣe àwọn o pẹ̀lú ìpolongo Yorùbá táwọn ń ṣe yìí. Wọ́n nítorí pé àwọn ò búyàn, àwọn ò dẹ̀ pààyàn, àwọn ń polongo ni. Ṣùgbọ́n àwọn olóṣèlú ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n fẹ́ pín ìlú lé àwọn lórí, àwọn òdẹ nígbà ìta ìyẹ̀rí wò nìyẹn o. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ kúrọ̀lẹ́ sá o.
Apá abúlé tí ń pè wá ìsà.
Láti Côte d'Ivoire ni sà.
Láti Côte d'Ivoire, Ivory Coast.
Bẹ́ẹ̀ ni sà.
Tó ẹ bá wa dá sí.
Ah, nǹkan tí mo rí sí náà ni wípé àwọn olóṣèlú tí wọ́n fi ẹ̀sùn kan Yorùbá Nation, wọ́n wò pé wọ́n fẹ́ da àwọn alágbòsí náà ni. Tá a bá dẹ̀ ní ká wò náà tó tọ́, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tó jẹ́ nǹkan tó wá important tó lè yọ wá lóko ẹrú òun nìyẹn ni bí ká ṣe kí ni ní ká gba Yorùbá Nation.